Mọ ya ríbà bàbá mi Ọládẹ̀jọ Àkàndé a alágbà bàbá mọ́ríwó onílẹ̀ àfọ ọ̀rọ̀ jìn. Èjìdé ọ̀kí moríbà yé mi gẹ́gẹ́ ọlá èjìdé tọ́jà ní tí ó sì láyé mọ́. Ìfọ̀tẹ́dọ̀ alágbé moríbà ọkọ mi dúdú parí ọlá bàbá Fátókun alágbé ẹ̀kọ́ ọmọkùn tọ́sọ̀ yọ lérò. Tọ́lá àdáṣe ní òun máa ìbọ̀ gbọ́dọ̀ ń mẹ́yàn. Àgbẹ̀kẹ́ èsè mọ̀yá ríbà lóde tòní ẹjọ́ ojú mi ṣe àgbẹ̀kẹ́ èsè ọlọ́jẹ́ ọmọ bàbá eléegun.